Àjọkẹ́ Ọ̀kín, mo gbóhùn mi dé, ọmọ gbólóhùn bí ọ̀jẹ̀. Èmi gangan làjọkẹ́ gbajúmọ̀ obìnrin, èmi làjọkẹ́ ọmọ Adékọ́lá Adigun bàbá Rùkọ́yà. Eré ó ní eré ìsìtì fún gbogbo wa ni. Ọmọ Ojúlárí o, Ojúlárí là ń so dodo, àsẹ̀yìndẹ́ ní owó pọ̀. Ṣàṣà lèèyàn tí ń fẹ́ ní lójú tá ó bá sílé. Ojúlárí tajá tẹran ní fẹ́ ní lójú ẹni. Ẹni a ní ó kìíní lẹ́yìn ló fẹ́ gún sọ́wọ́. Èèyàn tá a ní kó wo léde ni, òun ló tilẹ̀kùn gbẹ̀ngbẹ̀ng. Ẹni a ní ó fẹ́ ní lójú, ata ló fi sẹ́nu. Ojúlárí ọ̀rẹ́ òdenu, àsẹ̀yìndẹ́ ni ó wọ́pọ̀. Ẹni bá sọ ọmọ ojú bá ní rí ara rẹ̀ ló mọ̀ sẹ̀. Torí ẹni bá ṣàjọkẹ́ ọ̀kí ara rẹ̀ ló mọ̀ ṣe. Ojúlárí o, Ojúlárí ọ̀rẹ́ òdenu ni mo fi ní ó ṣe fún mi. Ó yá, ó ṣe fún mi. Ògùn tó fi ń sọ ọmọ ojú bá ní rẹ̀, ó ṣe fún mi, ó ṣe fún mi, ó ṣe fún mi. Ògùn tó fi ń sọ ọmọ ojú bá ní rẹ̀, ó ṣe fún mi.